Ẹ káàbọ̀ sórí channel wa Yorùbá Man Code. Èmi ọ̀rẹ́ yín Ayọ̀délé Owóyẹlé ló tún mú ètò tòní wá. Ẹ ṣé.
Lórí wẹ́bsáìtì Bísọ́lá Aláṣọ tá à ń ṣe é lọ, tájọ ń ṣe papọ̀, tọ́lọ́run dẹ̀ ń tì wá lẹ́yìn. Ibi tá a ṣe dé, ibẹ̀ náà la ti fẹ́ tẹ̀síwájú. Orin kan ló sọ sí mi lọ́kàn tí mo fẹ́ kọ fún ẹ̀yin aráalé. Orin náà dẹ̀ lélẹ̀: Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì, ẹ̀yin lẹ́ ń gbógo fọ́lẹ̀ wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ká tún máa bẹ́tò lọ. Lórí ọ̀rọ̀ Bísọ́lá Aláṣọ website tá ń bá lọ. So ẹ̀yin tẹ́ bá ń bá wa bọ̀ láti ìbẹ̀rẹ̀, ẹ rí i pé a ti ṣe folder síbí báyìí, àpótí kékeré kan gbé sí orí desktop. Ẹ wá sọ pé desktop yìí, desktop folder ni, kàn kì í pè tán ni, àpèjálẹ̀ rẹ̀ ní desktop folder, ṣùgbọ́n ẹ rí desktop náà kàn pè. So desktop folder yìí, a fẹ́ wàá wọnú àpótí Bísọ́lá Aláṣọ. Ẹ̀yin tẹ́ bá ti ń bá wa bọ̀ títí pẹ́, ẹ mọ̀ pé ó yẹ kó wà ńbẹ̀ lórí kọ̀ǹpútà yín. So a máa ra click lórí ẹ̀ báyìí, máa click open. Tẹ́ bá rí pé open yẹn pé ó bold, ó bold ju àwọn tó kù lọ, ó dúdú ju àwọn tó kù lọ, ó túmọ̀ sí wípé tí máa click lórí Bísọ́lá Aláṣọ, tí máa tẹ̀ lẹ́ẹ̀mejì ní kíákíá, eléyìí tó bá kọ́kọ́ ṣe alákọ̀ọ́kọ́ ní orí right click ló máa ṣe, eléyìí tó bá ti dúdú jù lọ. So tí máa tẹ̀ lẹ́ẹ̀mejì báyìí, a ṣí Bísọ́lá Aláṣọ wá. So n tó tẹ̀lé ni wípé a click lórí eléyìí. Tẹ́ bá ní kéèyàn bá ní kó double click lórí nǹkan tó ń ṣò mí báyìí, kó tẹ̀ lẹ́ẹ̀mejì, a ṣí website yẹn lórí icon ní app tó bá wà mí báyìí. Ṣùgbọ́n kì í ṣe yẹn la fẹ́ ṣe, orí Google Chrome láti fẹ́ ṣí app yìí. So a right click lé lórí, a fẹ́ ṣí pẹ̀lú nǹkan tó expect pé ó yẹ, nǹkan tó rò pé ó yẹ ká fi ṣe, a fẹ́ fi yẹn ṣí, a fẹ́ ṣí pẹ̀lú app mìíràn. So a wá sí orí open with, mo right click lórí fáìlì yẹn ni. Fún ẹ̀yin tó wà nílé tẹ́ bá mọ̀ bí eléyìí ṣe jáde, mo right click lórí fáìlì yẹn, mo wá gbé ọwọ́ mi wá sí orí open with. So mo wá gbé ọwọ́ díẹ̀ díẹ̀, mo gbé wá sórí Google Chrome, mo wá left click. So ẹ̀rí Bísọ́lá Aláṣọ, ibi tá a bá dé náà ní fídíò wa tó kọjá lè. Ká tẹ̀síwájú. So a ti ní oríṣi aṣọ méjì. Tó wá kàn ní wípé, so àwọn tó bá wá sí wẹ́bsáìtì wa Bísọ́lá Aláṣọ, ń tán máa rí lélẹ́yìí. Wọ́n á rí Bísọ́lá Aláṣọ home page, wọ́n á rí "Welcome to Bísọ́lá Aláṣọ website, we sell Ankara, lace and àdìrẹ." Tó tẹ̀lé ni wípé ká tún mú aṣọ kan sí kókó oríṣi mẹ́ta. So a wà sí, ẹ wá sọ pé báwo la ṣe máa ṣe yẹn báyìí? And then náà, èèyàn gbọ́dọ̀ máa mójútó website tí èèyàn bá ti ń ṣe website lọ́wọ́, ó ṣe pàtàkì. So bí website yẹn ṣe máa rí lélẹ̀ ní orí kọ̀ǹpútà. So táwọn èèyàn bá lọ sí cyber cafe, tán bá tẹ bisolaalasọ.ng, àti ìgbé website yẹn fún gbogbo àwọn aráàlú o. So tán bá tẹ bisolaalasọ.ng, kò ní show torí àti ìgbé síbẹ̀. Inú kọ̀ǹpútà tí mo ti ń ṣe program yìí fún yín ní orí YouTube nìkan ni website yìí wà. So àti ìgbé síbẹ̀. Ṣùgbọ́n ó ṣe pàtàkì pé tí àwọn tá a bá ń pè ní front end developers, èyí tó jẹ́ orúkọ tẹ ẹ̀yin tẹ́ ń wo fídíò wa tẹ́ ń bá a lọ, orúkọ tẹ́ lè máa pera yín nìyẹn. Tá a bá bi yín pé irú iṣẹ́ wo lẹ̀ ń ṣe, ẹ sọ pé front end developer nìyí. Ẹ̀ so ẹ̀yin sì wà lẹ́nu iṣẹ́, ẹ̀ ń ṣe ìkọ́ṣẹ́ lọ́wọ́, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ṣe ń kọ́ iṣẹ́ yẹn náà lọ, iṣẹ́ tẹ̀ ń ṣe náà nìyẹn. So ká tẹ̀síwájú. A click lórí dot mẹ́ta tó wà lókè yẹn tó bá ń ṣí Google Chrome ńlá ń lò lọ́wọ́ ń sìn. Dot mẹ́ta, a click lé lórí. Tá bá ti click lé lórí, a gbé ọwọ́ wá sórí more tools. Tá bá ti dé orí more tools, a gbé ọwọ́ wá sórí developer tools, a wá left click lé lórí, a gbé eléyìí wá. So nígbà tí èmi kọ́kọ́ ń kọ́ iṣẹ́ yìí, kì í ṣe bí mo ṣe kọ́ lélẹ̀, ṣùgbọ́n pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, gba ọdún ṣe díẹ̀ tó kọjá tá a ṣiṣẹ́ ṣiṣẹ́ ló tó wá yé mi náà wípé báyìí ló ṣe dára jù. So ẹ wàá mú eléyìí, button ẹ tẹ̀. Tẹ́ bá ti tẹ̀, á gbé wá ní kékeré. So tẹ́ bá ń ṣe website, bẹ́ẹ̀ bá ṣe ń ṣe, tẹ́ ẹ rí bí website yín ṣe rí ní orí cyber cafe kọ̀ǹpútà, ẹ tún gbọ́dọ̀ máa mójútó website yẹn pé báwo ló ṣe máa rí ní orí cellphone, torí ọ̀pọ̀ àwọn tó wà ní ìlú káàkiri gbogbo ìlú, cellphone ní gbogbo wọn fi ń lọ website. Ẹni mélòó ló ń lọ cyber cafe lọ wo website? Kò sẹ́yìn mọ́ ò pọ̀.
Ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan àwọn èèyàn máa ṣe o, wọ́n máa ṣe dáadáa, ṣùgbọ́n kì í ṣe ńgbà gbogbo làwọn èèyàn máa lọ sí cyber cafe lọ lo Facebook. Orí tẹlifóònù ọwọ́ wọn ìyẹn ṣe ẹ̀rọ àgbélọ́wọ́ náà ti ń wo Facebook. So website tẹ́ bá fẹ́ ṣe, ẹ gbọ́dọ̀ ní sọ́kàn kó rí mirigidi, kó rẹwà lórí cellphone àgbélọ́wọ́, kó má jẹ́ ti cyber cafe yẹn nìkan ló ti rẹwà. So kí wọn ilé ló máa mú mi sọ̀rọ̀ nípa nǹkan ní orí channel yìí. Wọ́n pe nǹkan náà, mò ń bọ̀, jẹ́ kí n wíwá mo lè ṣí new slide mi báyìí. Wọ́n pe kíní yẹn ní responsive web design. Ṣe rí eléyìí, nǹkan tí mo fẹ́ fún yín, hot cake ní o. Ṣùgbọ́n ẹ̀yin tí ń bá ètò wa ló bọ̀ báyìí, ó ti ṣe díẹ̀, so kí n kúkú tú àṣírí náà, kí n tú fún ẹ̀yin tẹ́ wà nílé. Wọ́n ń pè ní responsive web design, website design. Ẹ wá sọ pé kí ni ìtumọ̀? Máa ṣàlàyé fún ẹ̀yin tẹ́ wà nílé, ẹ ní sùúrù. Website design òun náà lélẹ̀, responsive website design. Wá ní pé kí ni ìtumọ̀? Ìtumọ̀ ẹ̀ ní wípé ó túmọ̀ sí wípé tán bá ṣí website yín lórí ẹ̀rọ kẹ́rọ, bó jẹ́ ẹ̀rọ, kì í ṣe ẹ̀rọ burúkú ni mo ní, ẹ̀rọ kẹ́rọ mo ní, mo túmọ̀ ní orí ẹ̀rọ bí ẹ̀rọ àgbélọ́wọ́, bí ẹ̀rọ àgbélétábìlì, bí ẹ̀rọ àgbélẹ́sẹ̀, kò sí irú ẹ̀rọ náà tó bá yàrá tí ń lo íńtánẹ́ẹ̀tì, tán bá ṣí website yín lórí ẹ̀, gbogbo ìgbà la máa rẹwà. Ó túmọ̀ sí pé website yín, ibi tó bá ti wà, ẹwà tó yẹ bá yẹ kó ní, á ní ẹwà yẹn lára. Kì í ṣe wípé orí fóònù nìkan ni website ti fine, kò fine ní cyber cafe. Tẹ́ bá lọ sí website yẹn cyber cafe, ó máa ugly ni. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dáadáa. So gbogbo ibi tí wọ́n bá ti ṣí website yín láti máa rẹwà, ìyẹn náà ń pè ní, kí n tún fi hàn yín tẹ́ wà nílé lẹ́ẹ̀kan sí, responsive website design. Àwọn ilé iṣẹ́ káàkiri gbogbo àgbáyé, wọ́n fẹ́ràn kí website wọn pé ibikíbi tán bá ti gbé jáde, bó jẹ́ orí iPad, bó jẹ́ orí laptop, bó jẹ́ orí iPhone, bó jẹ́ orí Android phone, bó jẹ́ orí Samsung phone, bó jẹ́ orí Tecno, kí website wọn ṣáà máa rẹwà nígbà gbogbo. Ó mì pé website yẹn, ibi tó bá ti wà, á yí padà sí ibi tó bá wà kó lè rẹwà. Tó bá tún wà lórí laptop, á tún yí padà kó lè rẹwà. Tó bá tún wà lórí cyber cafe kọ̀ǹpútà, á tún yí padà kó lè rẹwà. So ibi tó bá ti wà ló ń darí bó irú ẹwà tó máa gbé jáde. So òun náà ń pè ní responsive website design. Ó jẹ́ àwọn ilé iṣẹ́ ńláńlá, ó ká wọn lára gidi gan. Wọ́n fẹ́ràn kí àwọn tó bá ń ṣe iṣẹ́ front end developer kan understand, kí òye responsive website design kó yé wọn dáadáa. So kí n wá ṣe nǹkan sìn, mo wà ní Samsung Galaxy 8. Wọ́n ń pe fóònù kan ní Galaxy Fold. Mi mọ̀ bí àwa tá a wà lè ti gbọ́n pa fóònù yẹn rí. Ẹ jẹ́ kí n wò bí mo lè gbé jáde ní orí ẹ̀rọ amóhùnmáwòrán. Wọ́n pè ní Galaxy Fold. Mi ò polówó fóònù yìí o, mo kàn ní ká jọ wò papọ̀ ní kẹ́ ẹ tún lè rí irú àrà tí àwọn òyìnbó ń dá. Òun náà lélẹ́yìí. So ṣe ẹ rí fóònù báyìí? Ẹ rí fóònù ló ń ṣẹ́ sí méjì, ló ń ṣẹ́ lóríṣiríṣi. Fóònù yẹn, fún àwọn fóònù yẹn kéré. Ẹ rí fóònù bó ṣe kéré tó, ẹ rí bójú tẹ fóònù yìí, ẹ rí bójú fóònù yìí ṣe kéré tó báyìí, bó ṣe kéré tó. Bẹ́ẹ̀ ni tí website tí yín bá dẹ̀ máa show lórí fóònù yẹn, gbọ́dọ̀ ní sọ́kàn pé àwọn kan wà ní káàkiri gbogbo àgbáyé tán ní cellphone tó kéré bí eléyìí. So tí website yín bá máa show, ẹ gbọ́dọ̀ fi tiwọn sínú ìṣirò nígbà tẹ́ bá ń kọ code fún website yín. So kí n wá síbẹ̀ tún bí Bísọ́lá Aláṣọ báyìí, tán bá ṣí Bísọ́lá Aláṣọ lórí Galaxy Fold, fóònù eléyìí ni mò ń sọ ọ́, tán bá ṣí lórí Galaxy Fold, nǹkan tó máa gbé jáde lélẹ́yìí, aṣọ bó ṣe máa ṣó Bísọ́lá Aláṣọ lélẹ́yìí. So ní bó ṣe gbé website, bó ṣe gbé Bísọ́lá Aláṣọ wáyé, ó sì rẹwà. Kì í ṣe pé kí fọ́tò kó wọ ara ògiri lọ, torí ńgbà míì fọ́tò á máa wọ ara ògiri. So but ó lè má tí ì yé yín nǹkan tí mò ń sọ, ṣùgbọ́n tá a bá ti ń bètò lọ, a máa yé yín sí mọ́. So ká wá padà ká lọ síbi tá a ti fẹ́ kọ code, so a lè gbé fọ́tò kẹta sí orí inú website wa. So yẹn, á lọ sínú folder níbí báyìí ní orí irinṣẹ́ yẹn tó ń pè ní taskbar. A click lórí folder. Folder lélẹ́yìí wọ́n ń pè ní app yìí wọ́n ń pè ní Folder Explorer. Tá a bá ti click lé lórí, ó ní oríṣi méjì app yẹn la ṣí sílẹ̀. Eléyìí wo la fẹ́ mú ní Bísọ́lá Aláṣọ? Mo gbọ́ lé yẹn lórí. So eléyìí, so ńgbà tá a ti click lórí Bísọ́lá Aláṣọ, àti wà nínú folder yẹn. Ó lè má ṣe bẹ́ẹ̀ lórí kọ̀ǹpútà yín. Èyí tí ó bá ṣe bẹ́ẹ̀ lórí kọ̀ǹpútà yín, kẹ́ ẹ click start, kẹ́ ẹ tẹ folder File, ṣé file ni? Ó jẹ́ pé file ní file, file, file explorer. So tẹ́ bá ti click lórí eléyìí, á gbé irú yellow yẹn, á gbé wá.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ ẹ bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́, kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert pé a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.
So lẹ́yìn ìgbà tẹ́ bá dé inú File Explorer yín, tẹ́ lọ sórí desktop, tẹ́ left click lórí desktop, tẹ́ wọnú Bísọ́lá Aláṣọ. So a right click lórí index.html, a wá click ní open with code. Ó ṣeéṣe kó jáde níbí. Tí ẹ bá dẹ̀ rí níbí, kẹ́ click open with, kẹ́ tún wá síbí, ẹ rí Visual Studio Code. So kò síbi tẹ́ ti tẹ̀rọ méjèèjì tí ò ṣàìdá. So a ti wá dé inú index.html. Mo ti ṣàlàyé eléyìí kọjá nínú fídíò kan. Tẹ́ bá ríru eléyìí, ẹ tẹ manage, ẹ dẹ̀ tẹ trust, kò jù bẹ́ẹ̀ náà lọ, ẹ close yẹ. So ó ti gbé yẹn kúrò. A tún padà lọ sínú folder Bísọ́lá Aláṣọ níbí. Ẹ wọ, a click lórí CSS, a ṣí, a right click lórí style.css, a click open with code. So a ti ṣe eléyìí náà sílẹ̀. So a wá tẹ̀síwájú. N tó kàn ní wípé a fẹ́ gbé fọ́tò kẹta sí. Mo fẹ́ ṣàlàyé fún àwọn aráalé bá ṣe máa ṣe. Màá fi ọwọ́ tẹ eléyìí kí a bá lè rí i pé kì í ṣe pé gbogbo ẹ̀ la máa máa copy, tá a máa máa paste. So mo tẹ shift key mọ́lẹ̀ báyìí, mo tẹ full stop pẹ̀lú ẹ̀ kó lè gbé less than wá. Mo tẹ image img, fẹ́ gbé fọ́tò wọlé, src. Ibi src túmọ̀ sí pé ibi tí fọ́tò yẹn wà. Òun fúnra ẹ̀ ló gbé sẹ̀mí colon méjì yẹn wá, òun fúnra ẹ̀ ló gbé wá, kì í ṣe pé mi mo tẹ̀. Ó ti mọ nǹkan tí mò ń rò, ó ti mọ ibi tí mò ń bọ̀rọ̀ lọ, ó wá ní kó ń bá mi parí ẹ̀. Ẹ wá sọ pé kọ̀ǹpútà, mo sọ pé kọ̀ǹpútà ò ní ìrònú ló sọ. Lóòótọ́ ni kọ̀ǹpútà ò ní ìrònú, ṣùgbọ́n àwọn tó ń sọ fún kọ̀ǹpútà bá ṣe máa hùwà, àwọn ní ìrònú. So ìrònú tiwọn ni kọ̀ǹpútà fi ń ṣọgbọ́n, ló fi ń ronú. Ká tẹ̀síwájú. Ó ní inú image, a lọ sínú images, màá mú àdìrẹ. Ẹ sọ pé a ti làdìrẹ tẹ́lẹ̀, ṣe àdìrẹ ló wà lókè yẹn? Bẹ́ẹ̀ ni, a ti lò tẹ́lẹ̀, ṣùgbọ́n mo kàn fẹ́ fi ṣàlàyé nǹkan fún ẹ̀yin aráalé ni. So ká sọ wípé mo tún copy, mi ò fẹ́ fọwọ́ tẹ gbogbo ọ̀rọ̀ tó wà nínú bí, so máa highlight ẹ̀. Ìyẹn mo left click mọ́lẹ̀, mo wá ń sún ọwọ́ lórí irú ọ̀rọ̀ ọ̀hún, mo wá copy. So mo copy, ok, mo pay, mo right click nínú, mo click nínú àlàfo kíní pélé méjì yìí wọ́n ti ń pè é lè báyìí, open quote. Mo click nínú ẹ̀, mo right click, mo wá click on paste. So mo ti click paste, mo wá tún tẹ̀síwájú. Mo ní kí n fọwọ́ tẹ eléyìí fara àwọn ará ilé ni. Ọwọ́ kì í ṣe pé gbogbo ẹ̀ ló a gbọ́dọ̀ máa copy and paste, ó ṣe é fi ọwọ́ tẹ̀. So ká tẹ̀síwájú. So a tún rí height. Height ìyẹn wà equals to 400. Mo tún fi ṣe 400 pé mo tẹ̀ síta, kò yẹ kó wà nínú ìta quote yẹn, inú ló yẹ kó wà. Tẹ́ bá ṣe mistake nígbà tẹ́ bá ń kọ code, ẹ má bára yín jẹ́ o. Kò sẹ́ni tó kọjá àṣìṣe, k'Ọlọ́run máa ṣọ́ gbogbo wa, ká máa ráàánú gbà. So a máa click file, máa tún click save, máa wá sí orí Google Chrome. Ìyẹn á wà, á click reload, àmì refresh níbí báyìí. Ẹ rí i pé àǹkárá yọ lẹ́ẹ̀mejì àbí kò yọ lẹ́ẹ̀mejì? Ó yọ lẹ́ẹ̀mejì. Ẹ̀hẹ́n. So nǹkan tí mo fẹ́ fi hàn àwọn aráalé ni wípé tá a bá copy àwòrán yìí, àwòrán lélẹ̀ báyìí láti ibí débí, àwòrán ni. Tẹ́ n bá copy ẹ̀ ní, tí mo copy, mo right click, mo click copy, tí n bá paste ẹ̀ sísàlẹ̀ ń bí, tí mo tún tẹ save, ẹ̀mélòó làǹkárá àdìrẹ jọ, ẹ̀mélòó làdìrẹ máa yọ? Ayọ̀ lẹ́ẹ̀mẹ́rin. Ẹ rí i pé ó tún yọ lẹ́ẹ̀kẹrin. So ó yọ lẹ́ẹ̀kínní, àdìrẹ rèé, èkejì náà yọ, àdìrẹ tún yọ, àdìrẹ tún yọ. So tí n bá ṣe eléyìí ní ọ̀nà 200, tí mo ṣe ní 200, ìgbà 200 náà ni ó yọ ní orí wẹ́bsáìtì. Mo kà fẹ́ kí ẹ̀yin tẹ́ wà nílé kẹ́ ẹ mọ̀ wípé mo ti lò lẹ́ẹ̀kan kò mí pé ẹ̀ tún lè lò lẹ́ẹ̀kejì. Aṣọ kan náà, ẹ wá sọ pé ah, Kí ló ń tó àti sọ? A wà sínú bíbà inú folder, inú Bísọ́lá Aláṣọ folder. A double click nínú images. Ẹ̀ẹ̀kan péré ni mo fi fọ́tò àdìrẹ sínú àpótí wẹ́bsáìtì wa, ṣùgbọ́n nígbà tí mò ń kọ code wẹ́bsáìtì yẹn lọ́wọ́, mo lè tọ́ka sí fọ́tò àdìrẹ yẹn nígbà igba. Tí má dẹ̀ tọ́ka sí fọ́tò àdìrẹ yẹn nígbà igba, ìgbà igba náà ni ó yọ ní orí ẹ̀rọ amóhùnmáwòrán. So fọ́tò kan ni o, ṣùgbọ́n ohun kan náà ó lè yọ nígbà igba tá a bá sọ̀rọ̀ nípa ẹ̀ nínú code wa nígbà igba. So àdìrẹ nìyẹn. Á yọ àdìrẹ kúrò báyìí torí pé a ti sọ pé wọ́n ń ta àdìrẹ, wọ́n ń ta àǹkàrá, kò tún ní ìdí ká dárúkọ àdìrẹ. Ẹ jẹ́ ká lọ wáṣọ míì. Á wá sí orí Galaxy Fold. Aṣọ wo ni mo tún ní Bísọ́lá Aláṣọ ń tà o? Àti ráǹkàrá ẹ̀ ká tó wá wá léèsì. Léèsì ò burú jù, léèsì. Ẹ̀yin tẹ́ wà nílé, tó bá yẹ pé mo mú aṣọ kan tó jẹ́ pé bọ́bá yóò máa ṣọ ẹ pàrọ̀ lóòótọ́, ìbá aṣọ mi, aṣọ díẹ̀ díẹ̀ mo mọ̀. Ká máa ṣiṣẹ́ kọ̀ǹpútà yìí ni mo mọ̀ díẹ̀ tí mo máa ṣe, tí mo mọ̀ tó ṣe díẹ̀. Ìyẹn aṣọ yẹn, ẹ mọ̀ pé gbà Ọlọ́run bá fún Mr. Ajíbọ́lá ní ọsàn, ó lè fún Mr. Kẹ́hìndé ní kí ni a ti fẹ́ pè é yìí, ó lè fún lọ́gẹ̀dẹ̀. So Ọlọ́run ò pín gbogbo ẹ̀ bákan náà. So ibi tí mo mọ̀ sí ni mò ń ṣàlàyé fún ẹ̀yin tó wà lé. Ẹ̀ níbínú ni tí n bá mú aṣọ tẹ́ bá rò pé ó yẹ kí n mú. Ká tẹ̀síwájú. So ká léèsì, so léèsì lélẹ́yìí, lady latest lace fabric, ìyẹn náà dẹ̀ da ká mú. So màá right click lórí fọ́tò yìí. So mo click lórí fọ́tò yẹn níbí, mo left click, ó wá, mo wá right click lórí fọ́tò yẹn níbí, mo ní save image as. So mo save, fẹ́ gbé fọ́tò. So màá pe fọ́tò yìí ní lace, lace. Ṣe é tiri nísàlẹ̀, ó ní ìsìsè, ó ní JPEG image ní fọ́tò tá à ń wò lórí ẹ̀rọ amóhùnmáwòrán yẹn. Ó ní JPEG image, ó ní star.jpg. Ẹ má wo bracket tó ṣe pàtàkì lélẹ́yìí ní star.jpg. So tí máa fẹ́ pa, máa wá máa pa gbogbo nǹkan tó wà nínú àpótí yẹn rẹ́. Eléyìí ni wọ́n ń pè ní fèrèsé ìbánisọ̀rọ̀ ní orí ẹ̀rọ kọ̀ǹpútà, wọ́n ń pè ní save as window. Ó ní orúkọ wo la fẹ́ sọ fáìlì tá a fẹ́ lọ gbà láti orí íńtánẹ́ẹ̀tì? So ó ní orúkọ wo la fẹ́ sọ? Ó ní kí ni file name, orúkọ fáìlì náà. Màá wá sọ pé lace, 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 lace. So màá ní lace.jp. Ẹ nígbà tí mo kọ lace tán, mo wá kọ full stop síwájú ẹ̀, mo type JPG. Ibi báyìí ni mo ti lọ, ibi báyìí ni mo fi ṣe àwòkọ́ṣe. So nígbà tí mo tẹ lace, mo tẹ full stop, mo tẹ JPG, torí pé ó ti fún mi ní ìyẹn nísàlẹ̀ níbí. So mo wá rọra tẹ ẹ̀rí. Tẹ́ bá notice ibi tí folder tí mo fẹ́ save ẹ̀ sí, mo save ẹ̀ sínú folder tán pè ní Bísọ́lá Aláṣọ images lórí desktop, mo pè ní lace.jpg. So inú folder yìí ni aṣọ, fọ́tò aṣọ yìí, àwòrán aṣọ yìí yóò bọ̀ sí. Tí máa ti tẹ save báyìí, ẹ rí, ó ti ń download ẹ nìyẹn o. Àtòrí íńtánẹ́ẹ̀tì ló ti mú bọ̀, ó lè ti download ẹ̀ tán. Nígbà tó download fọ́tò àwòrán yẹn tán, á padà wá sínú Visual Studio Code yẹn, logo yìí nísàlẹ̀. Á change ibi tán kọ àdìrẹ sí lace, torí lace là pé fáìlì nígbà tá a download ẹ̀ látòrí íńtánẹ́ẹ̀tì, lace.jpg. Inú àwòrán images ló sì wà. Á click lórí fáìlì, á tẹ save. Ẹ dẹ̀ lè lo Control S ẹ̀yin tẹ́ bá ti mọ shortcut yẹn. Á padà wá sórí wẹ́bsáìtì Bísọ́lá Aláṣọ, á wá refresh. Ṣe rí, àwòrán òun ti yọ ń bí o, ó ti yọ. So ó ti di fọ́tò mẹ́ta. Ok, ká tẹ̀síwájú.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ ẹ bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́, kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe ń subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert bí a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.